Ọkùnrin wòlíì aríran àti alásọtẹ́lẹ̀ kan, Wòlíì Emmanuel Chukwudi, tí ọ̀pọ̀ èèyàn bọ̀wọ̀ fún, tó ní ìjọ King of Kings Deliverance Ministry Worldwide, èyí tí ó wà ní ìlú Gbónúmbúlẹ̀ Pàǹtẹ́sì ní ìjọba ìbílẹ̀ Ishielu ní ìpínlẹ̀ Ebonyi, tí ó sọ àsọtẹ́lẹ̀ lẹ́yìn ọdún tó kọjá wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó di ààrẹ orílẹ̀-èdè yìí, tó tún sọ àsọtẹ́lẹ̀ pé ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Amẹ́ríkà, Ààrẹ Donald Trump, òun ni yóò jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó wáyé ní ọ̀sẹ̀ tó kọjá yìí. Níṣẹ́ ni ọkùnrin náà ló mà tún ti ju àsọtẹ́lẹ̀ tuntun síta, tó sì jẹ́ pé níṣẹ́ ni ìbẹ̀rùbojo ló ti mú ọ̀pọ̀ àwọn ọmọlẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n nígbàgbọ́ nínú àsọtẹ́lẹ̀ bàbá náà wípé kì í mú òfo àti pé bó bá ṣe sọ náà ló máa ń rí. Yàtọ̀ sí àsọtẹ́lẹ̀ Tinubu tó sọ tó rí bẹ́ẹ̀ àti ti Donald Trump, àwọn míì tó tún sọ wípé àwọn ni yóò jáwé olúborí tó sì rí bẹ́ẹ̀, ó ní gómìnà Hope Uzodinma ti ìpínlẹ̀ Imo, èyí tí ó sọ lọ́dún 2019 tí ó sì rí bẹ́ẹ̀. Yàtọ̀ sí eléyìí, ọ̀pọ̀ àwọn àsọtẹ́lẹ̀ míì ní wòlíì Emmanuel Chukwudi ni ló ti sọ tó wá sí ìmúṣẹ, èyí tó jẹ́ káwọn èèyàn máa gbàgbọ́ pé ohunkóhun tí ọkùnrin náà bá ti sọ, òdodo ọ̀rọ̀ ni, àti pé bó bá ṣe sọ ni yóò rí. Ní báyìí, lẹ́yìn tí àsọtẹ́lẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ sọ nípa ètò ìdìbò ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, èyí tí ààrẹ Donald Trump tó ti jáwé olúborí, bàbá náà tó ti sọ tuntun báyìí o, èyí tí ó kó àwọn ọmọlẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí inú ìjayà àti ìrònú, tó sì jẹ́ pé níṣe ni ọ̀pọ̀ wọn ni wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ǹjẹ́ kí ni bàbá náà sọ báyìí? Ìyẹn ló jẹ́ kó dímọ̀ pé bí yóò bá fi di àsìkò ètò ìdìbò ọdún 2027, olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP tó tún jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, ẹni yóò jáwé olúborí. Ó ní bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ náà ó lè dàbí àsíá àbí ọ̀rọ̀ àwàdà lójú àwọn èèyàn, ṣùgbọ́n oníkàlọ́kọ́lẹ̀ o. Ó ní nínú ètò Ọlọ́run, Atiku Abubakar ní ipò ààrẹ kan, òun ni yóò sì kó Nàìjíríà dé ilẹ̀ ìlérí tí ó kó wọn kúrò nínú wàhálà àti ìyọnu tí Nàìjíríà wà. Ó ní bó bá dọdún 2027, Tinubu yóò kúrò tí Àtíkù yóò sì wọlé tí yóò di ààrẹ tó ti ń lé láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Ọ̀pọ̀ àwọn èèyàn tó gbọ́ ilé ìtàn sì mọ bí àsọtẹ́lẹ̀ Emmanuel Chukwudi ṣe máa ń ṣe ni wọ́n ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tẹ́rù sì ń bá àwọn èèyàn àwọn tó jọmọ lẹ́yìn Tinubu, ṣùgbọ́n táwọn míín sọ pé kò séwu lóko àfi gìrì àparò, nítorí pé kò sẹ́nìkan tó ń jẹ́ wíbẹ̀ ṣe bẹ́ẹ̀ àfi Ọlọ́run ọba, àti pé kò dájú pé àsọtẹ́lẹ̀ náà ó lè wá sí ìmúṣẹ.